Ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí ni a gbé kalẹ̀ láti túbọ̀ fi agbára kún àwọn òṣìṣẹ́ àjọ Nigeria Nuclear Regulatory Authority àti láti lè ṣe àyẹ̀wò àwọn ohun ọ̀tun tó ń yọjú sóde nídìí ìṣàkóso àwọn ohun èèlò tí à ń lò lẹ́ka ètò ìlera fún àwọn aráàlú. Ọ̀gá àgbà àjọ Nigeria Nuclear Regulatory Authority, Ọ̀mọ̀wé Yau Idris, tí wọ́n ṣojú fún níbẹ̀ ṣàlàyé pé àjọ yìí ni ó ń ṣe àmójútó àti àkóso gbogbo àwọn ohun èèlò tí wọ́n ń lò láwọn ilé ìwòsàn gbogbo, àti pàápàá kó tún lè dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lè mú kí ìgbé ayé wọn túbọ̀ rọrùn sí i, kí ètò ìlera wọn túbọ̀ péye. Bẹ́ẹ̀ sì ni wọ́n ń dáàbò bo àwùjọ àti àyíká àti àwọn ohun èlò kúrò nínú àwọn ohun àléébù tó lè ṣe àkóbá fún ọmọ ènìyàn. Àwọn akópa níbi ètò náà ni wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ lóníranran lórí àwọn ohun èlò ti ìwòsàn tí ó ń loná àti tí wọ́n fi ń ṣe àyẹ̀wò láti mọ àwọn ibi tí àìsàn dé dúró sí ní àgọ́ ara, àti pàápàá ọ̀nà láti lè dáàbò bo àwọn ohun èlò yìí kí wọ́n má bàa ṣe àkóbá fún ìlera ọmọ ẹ̀dá. Ìdí láti túbọ̀ máa ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè fún àwọn tí wọ́n ń ṣe àmójútó àti ìpéyesí ohun èlò láwọn ilé ìwòsàn gbogbo láti lè túbọ̀ dín àwọn àkóbá àti àléébù tí irinṣẹ́ tí kò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ó ṣe yẹ lè kó bá àwọn aláìsàn àti àwọn ọ̀nà ìdáàbòbò mìíràn ni wọ́n ṣe torí rẹ̀ gbé ètò ìdánilẹ́kọ̀ọ́ náà kalẹ̀. Nílùú Abẹ́òkúta, Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.